Mo kí èèyàn tó bá wù mí, mo kí ẹni tó bá padà wù mí, mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel, Muyideen Ajígini Arìngíní àti Tani Ọlọ́run ni mo fẹ́ dá sí báyìí o, lórí interview tí Tani Ọlọ́run ṣe. Mo rí fídíò tí Muyideen ṣe tó ń sọ pé Tani Ọlọ́run pé ó parọ́, pé ó ṣáà ń sọ àwọn ọ̀rọ̀ kọ́ńtọ̀kọ̀tàn kan. Nǹkan tèmi fẹ́ sọ nípa Muyideen ni pé, number one, ṣe rí Muyideen, Muyideen ti wà ní depression. Muyideen is suffering from depression. Ara àwọn sign of depression ni pé kéèyàn máa sọ̀rọ̀ kó má wà consistent, tó yẹ pé tó bá sọ̀rọ̀ ń sìn, tẹ́ bá bí, ó máa sọ pé òun ò sọ bẹ́ẹ̀, ó tiẹ̀ máa nírọ́ ni wọ́n pa mọ́ òun pé òun ò sọ. That shows that Muyideen suffer from depression, because anybody tó bá fẹ́ help Muyideen, ó yẹ kó mú Muyideen lọ sí, mo sọ kíní yẹn gbà tọrọ Muyideen àtàgbàlá Gabriel ṣẹlẹ̀ pé Muyideen kan gbé Muyideen lọ sí mental home, kan gbé Muyideen kó lọ rí psychiatry, kó rí Muyideen, kan tọ́jú Muyideen, kan prescribe oògùn fún Muyideen, torí pé ọ̀rọ̀ Muyideen kì í ṣọ̀rọ̀ deliverance, kì í dẹ̀ ń ṣe ọ̀rọ̀ pé kó lọ máa kọ́ kéwú, kì í ṣọ̀rọ̀ pé kó lọ máa kọ́ kéwú. Muyideen ti wà ní street tipẹ́. So gbogbo pé ẹ sọ fẹ́ sọ Muyideen di pastor, ẹ fẹ́ sọ Muyideen di àfáà, kò lè help Muyideen. Ẹ jẹ́ ká mú sentiment kúrò. Ìyàwó tó fẹ́ Muyideen gan, òun gan try, yes, torí pé Muyideen ní serious psychological problem. So èèyàn tó bá dẹ̀ ti ní, tó bá ní psychology problem, ó máa máa ṣe bí Muyideen ni. So tẹ bá wò ó sí, tẹ bá ń ṣèpè fún Muyideen, ẹ ń waste time ara yín, ẹ ń waste time ara yín ni. Yes, Ifá wa ló sọ, kì í ṣe òwe kankan, pé ẹni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ni ọmọlàkejì ẹ pé kò tọ́jú ẹ̀. So Ifá ló sọ. So kó tó di pé àwọn òyìnbó wá sọ ọ́ di òwe mọ́ wa lọ́wọ́ tí wọ́n jẹ́ ká mọ̀ ṣọ́ọ̀ṣì tí ọ̀rọ̀ yẹn ti wá, torí kò sọ̀rọ̀ tá a bá ń sọ lénìí tí ò jẹ́ pé kì í ṣe inú Ifá ni ọ̀rọ̀ yẹn ti jáde. So nǹkan tí fẹ́ sọ nípa Muyideen nìyẹn. Kí Tani Ọlọ́run, anybody, anything tí anybody, ẹnikẹ́ni tó bá fẹ́ help Muyideen, ẹ mú Muyideen lọ sí, ẹ mú lọ rí psychiatry, ẹ mú Muyideen lọ rí psychiatry, kí Muyideen kọ́kọ́ gba proper ìtọ́jú. Tó bá ti wá wà normal, ṣùgbọ́n tẹ́ bá sọ pé kùrìsíyù lẹ fẹ́ máa ké fún Muyideen, condition Muyideen máa bẹ̀rẹ̀ sí worse sí ni. Mi ì sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.
Ìdí rèé tẹ́mi fi wá sọ fún arákùnrin tí à ń pè ní Ta Lọ́lọ́run wípé àáfàá Jígini ò ṣe nǹkan kan fún mi látàrí ẹ̀kọ́ tí àáfàá Jígini ti kọ́ èmi gẹ́gẹ́ bí ọmọ ilé kéwú rẹ̀, pé oore tá a bá ṣe fún ọ nínú ẹ̀sìn Islam, ó jẹ́ oore tí ọwọ́ ọ̀tún ṣe. Oore tí ọwọ́ ọ̀tún bá ṣe rèé, a gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ òsì ó mọ̀. Èyí ni arákùnrin tí à ń pè ní Ta Lọ́lọ́run yìí, èyí ló wá lò láti fi da àárín èmi àti àwọn àáfàá mi rú, láì mọ̀ pé ẹ̀dá ò dàbí Ọlọ́run.
Àwọn àáfàá mi kúkú mọrú ọmọ ilé kéwú tí mo jẹ́.
Muhammed Ajipata ló fẹ́ balẹ̀ wá jẹ́. Ọlọ́run kò ní jẹ́, Elédùmarè kò ní jẹ́. Bó ṣe ń bókú sùn ló ń bá rákúnmí sùn, ó ń bọ́ ọmọdé sùn, ó ń bá arúgbó sùn. Muhammed Ajipata, ẹ má jẹ́ ká tẹ̀lé. Èmi ọmọ aládé, ẹ má jẹ́ ká tẹ̀lé. A kì í ṣọmọrú, èṣù kì í ṣe Sátánì. Àwa ọmọ aládé, ọmọ ìlú bàbá ni. Ẹyẹ balẹ̀ wá jẹ́ o, kékeré yìí kẹ́ máa lọ. Efi Mẹ̀dínà lẹ̀, ẹ̀wọ́n délẹ̀ Yorùbá rú. Má fọkàn tó wọn, apààyàn ní ọ̀gá wọn. Àti pátá, àkókò sùn, pátákùpà lójì. Ọgbọ́kùsùn níbojì o. Ẹrú àràbò ni wọ́n, àwọn ọmọ àlè. Àkíṣọmọ Allah, àkíṣọmọ Yahweh, Elédùmarè ní bàbá wa o. Àkíṣọmọ Allah, àkíṣọmọ Yahweh, Elédùmarè ní bàbá wa o. Muhammed Ajipata ló fẹ́ balẹ̀ wá jẹ́. Ọlọ́run kò ní jẹ́, Elédùmarè kò ní jẹ́. Bó ṣe ń bókú sùn.